Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Asalaamu alaikum warahmatulahi wabarakatu. Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjùrè bí àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Ẹni tí ń ṣe Jímọ̀ Jímọ̀ olóyin ni yóò jẹ́ fún gbogbo wa. Ọ̀pọ̀ irú rẹ̀ la ó ṣe lókè erùpẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi láti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàná òní jọ tèní o, tèní òní jọ tàná, torí àtútù kó wọn débìbà fún yín ní òwúrọ̀ òní. Ṣáájú ohun gbogbo, ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè yọ́. Kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹyẹ tèmi kò ní fapá kọ̀fọ̀ lórí ètò ní àárọ̀ òní.
Ẹ jẹ́ kí èmi máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lápọ̀dọ̀ tèmi báyìí. Mo ní alhamdulilayi, alhamdulilayi, alhamdulilayi rọ̀bìlì alamin. Ọlọ́run tó mú wa rí ọjọ́ tòní láyọ̀ àti àlàáfíà, ògo fokọ Ọlọ́run Olódùmarè. Mo kí wa pé ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ẹ ti mọ bí a ṣe máa ń ṣe, ẹ̀yin olólùfẹ́ Bàbá Gbàgede BGI TV. Mo fi àkókò yìí mo fi dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣé fún gbogbo ìgbà eléyìí tẹ́ fi ń tẹ́tí gbọ́ wá, tẹ́ sì fi ń wò wá. Mo nílò láṣẹ Èdùwà, mo ní ojú tẹ́ fi ń wò wá ní gbogbo ìgbàkúgbà, ojú náà kò ní fọ́ o, etí tẹ́ sì fi ń gbọ́ wá, etí náà kò ní di láṣẹ Èdùwà. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, tí mo bá ṣe máa ń ṣe wípé àwọn ìròyìn ojoojúmọ́ náà la máa mú wá sí etí ìgbọ̀nyín. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì mọ̀ wípé òdú náà ni mi ò kí ń ṣàìmọ̀ fólóko. Orúkọ tèmi náà ní Títílayọ̀ Àgbọ̀ọ́lá, ẹ máa bá wa ká lọ.
Bẹ́ẹ̀ ni, ẹ máa bá wa ká lọ ní àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Kókó orí rẹ̀ la máa kọ́kọ́ yọ̀nà fún yín ká tó wọnú ẹ̀ lọ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní òun ló ní ṣe pẹ̀lú bíbálẹ̀ kan nílẹ̀ Yorùbá ṣe wọ́ ẹni tí ń ṣe ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá àti alábòójútó iléeṣẹ́ ọlọ́pàá lọ sí ilé ẹjọ́ wo lórí àwọn nǹkan kan èyí tí wọ́n sọ pé wọ́n ṣe fún àwọn. Kí ni ó bá ọ̀rọ̀ yìí dé? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Tí a bá ń sọ nípa ipò gómìnà nípínlẹ̀ Èkó, ẹ wo èmi gangan ni mo tó gbangba sùn lọ́yẹ́, mo sì kájú òṣùwọ̀n ju Ṣèyí Tinubu lọ. Èmi kọ́ ni mo sọ ọ́, mélòó lára mi, ta ló wá sọ bẹ́ẹ̀? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Àwọn ọba aládé ti parapọ̀ o, wọ́n ti fún Olúwo ní ìgbédeke ọjọ́ láti yí ọ̀rọ̀ rẹ̀ padà látàrí bó ṣe fi ẹ̀sùn kan Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀. Ha, báwo lọ̀rọ̀ yìí ṣe ń lọ báyìí? Ibi tó dé dúró, ẹ láǹfààní láti gbọ́ láàárọ̀ òní.
Àwọn ètò ìdílé tó ń kùnà, àwọn gan-an ló ń ṣokùnfà àìsí ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ gbọ́ báwo ló ṣe jẹ́, ẹ wò ó, ta ló wá sọ bẹ́ẹ̀? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Látàrí ìkọlù tó ń wáyé ní ìpínlẹ̀ Kwara, àwọn ìpínlẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan ní ilẹ̀ Yorùbá wọ́n ti mú ètò ààbò, wọ́n ti mú lọ́kùnkúndùn báyìí o. Wọ́n ní gbogbo àwọn ẹnu ààlà bọ́dà tí ó pa ààlà pẹ̀lú ìpínlẹ̀ Kwara àti ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìgbésùmọ̀mí ni wọ́n ti mú lọ́kùnkúndùn báyìí wípé omi ò gbọ́dọ̀ tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀gbẹ̀ láàárọ̀ òní.
Alákòóso fún ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ẹni láàbò ìlú nípínlẹ̀ Doma ni ó ti gbé èkuru jẹ lọ́wọ́ ẹbọra o lẹ́yìn tí ó yọ̀ ṣubú.
Àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ Kwara wọ́n ti ké gbàjarè sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé bá wa kéde nǹkan ò fararọ, ìlú ò fararọ, ìpè pàjáwìrì ní ìpínlẹ̀ Kwara. Kí ló mú wọn fi eléyìí síta? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Mi ò mọ̀ọ́mọ̀ pa o, ohun kan ló mà ní kí n pa.
Èmi kọ́ o, àgbẹ̀ kan mà ló jẹ́wọ́ lẹ́yìn tí ó ṣekú pa ọmọ ẹlẹ́ran ọ̀sìn kan nípínlẹ̀ Ògùn.
Àwọn ìròyìn yìí àti àwọn òmíràn là á máa mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Ẹ má gbàgbé wípé ẹ láǹfààní láti máa dá sí àwọn ìròyìn yẹn lóní yàjóyàjó. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá, à ń lọ à ń bọ̀, ẹ kú ìkàlẹ̀.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ láti òkè lọ́hùn-ún níbi làá máa bá oníṣu wá débi tí ó lápẹ̀rẹ̀ a máa yànnàná ẹ̀ fún yín lẹ́yọ̀ kọ̀ọ̀kan ní àárọ̀ òní. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ lápọ̀ ọ̀dọ̀ tèmi. Wọ́n ní olórí ìlú kan tí a mọ̀ sí Baálẹ̀ Búsàrí Àbátán Adélẹ́yẹ, òun ni ó mà ti sọ di mímọ̀ wípé òun ti kọ̀wé ẹ̀sùn tako ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà Káyọ̀dé Ẹgbẹ́tókun àti ẹni tí ń ṣe alábòjútó fún ọ̀rọ̀ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó látàrí bí wọ́n ṣe ṣe ohun tí kò tọ̀nà sí nípa fífi ọwọ́ òfin gbé lọ́nà àìtọ́. Ó wá ń béèrè fún mílíọ̀nù 50 náírà látàrí bí wọ́n ṣe tàpá sí ẹ̀tọ́ rẹ̀. Ọba ẹni tí ń ṣe baálẹ̀ yìí, òun ni ó jẹ́ Baálẹ̀ Adélẹ́yẹ Ọ̀pẹ́kí ní ìlú Ọ̀pẹ́kí ní Àbẹ̀sán ní Ìpájà ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ dímọ̀ pé ẹjọ́ yìí ó ti lọ sí ilé ẹjọ́ gíga tó wà ní ìpínlẹ̀ Èkó lórí ọ̀rọ̀ kan èyí tí ó fi kan ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà wípé àwọn méjèèjì yìí àti alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó wọ́n lẹ̀dí àpòpọ̀ láti fi ọwọ́ òfin gbé àwọn ènìyàn kan ní àwọn èèyàn kan tí wọ́n súnmọ́. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ dímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ yìí òun ni ó wáyé ní ọjọ́ 15 oṣù kẹsàn-án àti ọjọ́ 16 oṣù tí a lò tán yìí, wípé wọ́n tún dá àwọn ará bíi ìjókòó lọ́nà àìtọ́. Wọ́n ní eléyìí ló dàbí wípé wọ́n fi tàpá sí ẹ̀tọ́ ọmọ ènìyàn nípa ti òmìnira. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀, ó wá rọ ilé ẹjọ́ wípé ẹ wo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ bá mi fi ọwọ́ òfin gbé ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà àti alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó wípé ohun tí wọ́n ṣe fún mi yìí ó kù díẹ̀ káàtó. Ó ní kò tún tán síbẹ̀ o, mò ń béèrè fún mílíọ̀nù 50 gẹ́gẹ́ bí owó ìbanilórúkọjẹ́ àti àwọn oríṣiríṣi nǹkan míì tí wọ́n ṣe sí baálẹ̀ yìí. Gẹ́gẹ́ bí baálẹ̀ náà ṣe ti fi ọ̀rọ̀ yìí léde, gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ pé lásìkò tí wọ́n ń kọ ìwé ẹ̀sùn yìí tako ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà àtẹni tí ó kàn wọ́n ní àwọn ẹni yìí wọn kò tí ì fèsì, ilé ẹjọ́ gan wọn ò tí ì mú ọjọ́ tí wọn yóò máa tẹ́tí gbọ́ gbogbo ẹ̀sùn yìí. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀rẹ́kà níbẹ̀.
Ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́ olùdíje dupò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP lọ́dún 2023, Ọlájídé Adédìran, tí gbogbo ènìyàn mọ̀ sí Jandor, náà ló ti sọ di mímọ̀ wípé ọmọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, iyún Ṣèyí Tinubu, ó tó gbangba sùn lọ́yẹ́ o láti kópa nínú ètò ìdíje dupò gómìnà eléyìí tó ń bọ̀ lọ́dún 2027. Jandor tẹ̀síwájú, ó ní síbẹ̀síbẹ̀ Ṣèyí Tinubu kò ní ìrírí tí òun ní o. Ó ní nítorí pé kò tí ì gbégbá ìdìbò tẹ́lẹ̀. Ó sọ èyí di mímọ̀ lásìkò tí ó ń farahàn lórí ìkànnì móhùnmáwòrán lánàá òde yìí nínú sí ìdáhùn rẹ̀ sí ìbéèrè eléyìí tí wọ́n bí bóyá ó dúró láti tako Ṣèyí Tinubu. Gómìnà tẹ́lẹ̀ Akínwùmí Àǹbọ̀dé Tókunbọ̀ àti àwọn mìíràn. Ó sì dáhùn, ó sọ di mímọ̀ wípé ó dá o nínú gbogbo orúkọ eléyìí tí ẹ dá yẹn, gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀, mi ò lè sọ̀rọ̀ kó tún padà sí mi lẹ́nu. Ó ní gbogbo wọn náà ni wọ́n kájú òṣùwọ̀n o láti jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó, àti pé ẹ ò nílò láti gba nǹkan kan lọ́wọ́ ẹnikẹ́ni. Ṣùgbọ́n nínú gbogbo àwọn tẹ́ ẹ dárúkọ yẹn o, yàtọ̀ sí gómìnà tẹ́lẹ̀, kò sí èyíkéyìí nínú wọn tó ti gbégbá ìdìbò gómìnà yàtọ̀ sí èmi nìkan. Lákòótán, ó ní òun wá pẹ̀lú ìrírí náà gẹ́gẹ́ bí ẹnìkan tó ti la gbogbo ìrìnàjò náà kọjá láìsí àtìlẹ́yìn ẹnikẹ́ni. Inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ̀n tó lọ gba balance rẹ̀.
Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ o tí ò tí ì rìn jìnnà rárá nípasẹ̀ bí ẹni tí ń ṣe Olúwo tìlú Ìwó, Ọba Abdulrasheed Àkànbí, ṣe fi ẹ̀sùn kan ẹni tí ń ṣe Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀, Ọba Ẹnìtàn Ògúnwùsì Adéyẹyè, wípé a ó fẹ́ gba ẹ̀mí òun nípasẹ̀ bó ṣe lẹ̀dí àpò pẹ̀lú ìyàwó rẹ̀ tẹ́lẹ̀ rí, ìyẹn Queen Channel, láti gba ẹ̀mí lẹ́nu òun. Níbi tí ọ̀rọ̀ yìí ti wá délẹ̀ báyìí, àwọn ọba ládéládé ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní apá ìjọba ìbílẹ̀ Ifẹ̀ North ni wọ́n ti wá fún Olúwo Ọba Abdulrasheed Àkànbí ní ìgbédéke ọjọ́ 21 láti yí ọ̀rọ̀ rẹ̀ padà, láti kó jẹ́ wípé Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀, Ọ̀ọ̀ni Ọba Adéyẹyè Ògúnwùsì, òun ló fẹ́ pa òun. Olúwo nínú fọ́nrán kan èyí tó ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára ni wọ́n ti fi ọ̀rọ̀ náà léde wípé ẹ wò Ọ̀ọ̀ni àtìyàwó òun tẹ́lẹ̀ ni wọ́n fẹ́ gba ẹ̀mí lẹ́nu òun gẹ́gẹ́ bí Ọlọ́run ò ṣe fún wọn ṣe. Eléyìí ló wá mú kí àwọn ọba aládé yìí lọ́lọ́kọ̀ òjọ̀kan máa kọminú pé irú ìwà wo ni Olúwo tún wò lásìkò yìí, wípé àṣejù rẹ̀ ti fẹ́ máa pọ̀ jù, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé òun ni lónìí, òun ni lọ́la, gbogbo omi àlàáfíà láàrin àwọn ọba aládé, Olúwo òun ni ó ń da gbogbo ẹ̀rọ, òun gangan làbá máa pè ní igi wọ́rọ́kọ́ tí ń da iná rú pẹ̀lú gbogbo àwọn ìwà èyí tí ó wùyé, àwọn ò sì lè fi ara gbà á mọ́. Bákan náà ni wọ́n sọ dímọ̀ pé tẹ́ bá wo òun náà dáadáa, òun ni ó ń yí orúkọ oyè rẹ̀ padà láàrin oṣù mẹ́fà mẹ́fà, òun náà ló ń jẹ́ Emir of Ìwó. Ó tún yá tó sọ di mímọ̀ pé Aláàfin of Ìwó ni òun tún jẹ́. Eléyìí ó tún dàbí wípé ó ń bu ẹnu àtẹ́ lu ipò ọba nílẹ̀ Yorùbá. Wọn ní ìyẹn ò tiẹ̀ kan àwọn ohun èyí tó wá kan àwọn lọ́wọ́lọ́wọ́ báyìí, òun ni ọ̀rọ̀ ìka ẹ̀sùn tó nà sí Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀ wípé ó lẹ̀dí àpòpọ̀ pẹ̀lú ìyàwó rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ Olórí Channel láti gba ẹ̀mí lẹ́nu òun. Àmọ́ báyìí ni wọ́n ti wá fún Olúwo ní ìgbédeke ọjọ́ 21 o láti tètè yí ọ̀rọ̀ náà padà. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀bà níbẹ̀.
Ọ̀gá àgbà fún iléeṣẹ́ ikọ̀ elétò ààbò CDS, Ọ̀gágun Christopher Musa náà ni ó mà ti sọ di mímọ̀ o wípé ìpàdánù àwọn iyebíye ìdílé òun náà ni ó lè ṣokùnfà àìsí ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Eléyìí tó túmọ̀ sí wípé ọ̀pọ̀ nínú àwọn ìṣòro eléyìí tí orílẹ̀‐èdè Nàìjíríà ń kojú nípa ètò ààbò lónìí, òun náà ló wá láti ìdílé oníkálukú, eléyìí tó ní ṣe pẹ̀lú bí wọ́n ṣe tọ́ oníkálukú dàgbà, nítorí wípé ilé báyìí òun náà láti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Ọ̀gágun náà tẹ̀síwájú wípé ríró àwọn iyebíye ìdílé lágbára ó ṣe pàtàkì púpọ̀ láti gbógun sí àìsí ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó sọ èyí di mímọ̀ lánàá òde yìí lásìkò ìparí ètò ìdárayá ikọ̀ àwọn ológun tọdún 2025 eléyìí tó wáyé ní ilé ẹ̀kọ́ gíga Armed Forces Command and Staff College AFCSC ní agbègbè Jájí nípínlẹ̀ Kaduna. Ètò ìdárayá náà ló dá lé lórí àwọn iyebíye ìdílé, àwọn ojúṣe ará ìlú àti ìdúróṣinṣin ìwà gẹ́gẹ́ bí èròjà nínú àwọn ìdojúkọ ètò ààbò eléyìí tí orílẹ̀-èdè Nàìjíríà ń kojú àti àwọn orílẹ̀-èdè mìíràn tí ó kópa. Bákan náà, ó sọ di mímọ̀ wípé ìdílé ní igi lẹ́yìn ọgbà gbogbo àgbègbè o. Ó ní láìsí ìdílé kò lè sí agbègbè gidi. Lákòótán, ó ní ohun tóun ṣàkíyèsí náà ni wípé nítorí wípé ètò ìdílé ti ń kùnà, ó ní àìsí ètò ààbò náà peléke sí i, eléyìí tó túmọ̀ sí wípé Tí a bá gbógun ti àwọn ìṣòro ìdílé, àìsí ètò ààbò náà yóò fìdí rẹmi. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ẹ̀ tí rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ wò ó, ó ti tó àkókò báyìí o láti so okùn ṣòkòtò wálé ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà nílẹ̀ Yorùbá ni o. Ọ̀rọ̀ náà ti bọ́ sójú ẹ̀ báyìí. Wọ́n ní ètò ààbò ló ti múnádóko báyìí ní àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan ní ilẹ̀ Yorùbá látàrí ìkọlù èyí tí ń wáyé ní ìpínlẹ̀ Kwara láìpẹ́ yìí. Wọ́n ní gbogbo àwọn olórí ẹ̀ṣọ́ ààbò ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀ṣun, Èkìtì, Oǹdó ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ lọ́jọ́bọ̀ Thursday àná o wípé àwọn ti bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo ohun tó yẹ kí àwọn ṣe nípa ti ọ̀rọ̀ ètò ààbò ní ẹnu àwọn ààlà bọ́dà èyí tó pa ààlà pẹ̀lú ìpínlẹ̀ Kwara, wípé fìrìfìrí làwọn ti ń gbọ́ o wípé àwọn agbésùmọ̀mí tí wọ́n ń lé kúrò ní ìpínlẹ̀ Kwara wọ́n fẹ́ máa rápálá wọ ilẹ̀ Yorùbá nípasẹ̀ gbogbo àwọn ohun tí wọ́n ṣe lọ́hùn-ún. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ṣe wá dé dúró lásìkò yìí, eléyìí ló wá mú kí àwọn olórí ẹ̀ṣọ́ ààbò ní ilẹ̀ Yorùbá wá sọ di mímọ̀ wípé níbo lẹ ti ń bọ̀, kò lè sí ààyè fún yín, ni wọ́n fi fi ọ̀rọ̀ léde wípé ní báyìí ètò ààbò ti ṣe bẹ́ẹ̀, ó ti múnádóko ní ilẹ̀ kóòtù òjire, torí ohun tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara kò tún gbọdọ̀ wá ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá mọ́ o, ni àwọn fi gbé irúfẹ́ ìgbésẹ̀ ọlọ́gbọ́n yìí. Bí ẹ kò bá gbàgbé, ní nǹkan bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn ni àwọn ará ìpínlẹ̀ Kwara, pàápàá àwọn ọmọ Yorùbá, ni wọ́n ti ń rí ìkọlù àwọn Fúlàní darandaran tí wọ́n ń gba ẹ̀mí lẹ́nu wọn tí wọ́n sì ń jí wọn gbé lọ́lọ́kọ̀ òjọ̀kan, èyí tí ó mú kí gómìnà ìpínlẹ̀ náà Abdulrahman Abdulrazak ìbu ẹnu àtẹ́ lu ìkọlù náà tó sì pè fún pípé àwọn ọmọ ológun wá sí ìlú náà wípé ẹ wò ó, a gbọ́dọ̀ lajú wálẹ̀ o kí gbogbo eléyìí má ṣẹlẹ̀ kó máa ṣẹlẹ̀ láàrin ìlú. Eléyìí ni wọ́n jọ ń fà lọ́tùn fà lósì tí wọ́n fi sọ ọ́ di mímọ̀ pé àwọn Yorùbá wọ́n ti ṣe kíni o, wọ́n ti jí lápá ọ̀dọ̀ tiwọn, wọ́n ti rí wípé àwọn ará bí tí wọ́n lé lápò ọ̀hún ilẹ̀ Yorùbá ni wọ́n fẹ́ wá. Àwọn olórí ẹ̀ṣọ́ ààbò ìpínlẹ̀ kọ̀ọ̀kan ní ilẹ̀ Yorùbá wọ́n sì ti ṣe kíni, wọ́n ti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Punch lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀rẹ́kà níbẹ̀.
Alákòóso fún ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ẹni láàbò ìlú ti ìpínlẹ̀ Ẹdó, eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Agu Gbénga náà ni ó mà ti yọ̀ ṣubú tí ó sì ti gbé èkuru jẹ lọ́wọ́ ẹbọra níbi iṣẹ́ kan nílùú Benin. Wọ́n ní alákòóso náà ni ó yọ̀ ṣubú lẹ́yìn tí ó bá àwọn ènìyàn sọ̀rọ̀ tán níbi ìpàdé kan eléyìí tí àwọn alágbàwí àgbáyé gbé kalẹ̀, eléyìí tó wáyé ní iléeṣẹ́ Bishop Kelly Pastoral Center nílùú Benin. Ìròyìn sọ di mímọ̀ wípé gbogbo ìgbìyànjú àwọn ènìyàn láti dóòlà ẹ̀mí rẹ̀ níbi ìpàdé náà ló já sí pàbó, tí wọ́n sì súré gbé lọ sí ilé ìwòsàn ti ikọ̀ ológun nílùú Benin. Níbẹ̀ náà ni wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ó ti gbé èkuru jẹ lọ́wọ́ ẹbọra. Ọ̀pọ̀ nínú àwọn ènìyàn tó kópa níbi ìpàdé náà ni wọ́n súré jáde o, tí olúkálùkù sì ń sọ ohun tó lè ṣokùnfà ìpapòdà alákòóso náà eléyìí tó wá síbi ìpàdé náà pẹ̀lú ara pípé, eléyìí tó sì jẹ́ wípé ó ya àwọn ènìyàn lẹ́nu gidigidi wípé à irú eléyìí ṣe wá rí báyìí, àfikọ́ lọ́ọ́ máa ṣàánú wa ni. Ẹnìkan tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú rẹ̀, ìyún Ọdún Ugbe, òun náà ló sọ fún àwọn oníròyìn wípé olóògbé náà wọnú gbọ̀ngàn náà pẹ̀lú ìlera pípé ni o, àti pé ó jẹ́ ohun ìyàlẹ́nu wípé ó yọ̀ ṣubú tó sì papòdà lójú ẹsẹ̀. Bákan náà ó ṣàpèjúwe olóògbé náà gẹ́gẹ́ bí ènìyàn jẹ́jẹ́, ẹni tó fi gbogbo agbára sin orílẹ̀-èdè yìí. Lákòótán, agbẹnusọ fún ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ẹni láàbò ìlú Àfọlábí Babáwálé náà tún wá fìdí ẹ̀ múlẹ̀ o fún àwọn oníròyìn wípé lóòótọ́ mà ní wọn kò parọ́ o, lóòótọ́ ni pé a pàdánù alákòóso ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ẹni láàbò ìlú ti ìpínlẹ̀ Ẹdó lẹ́yìn tí ó yọ̀ ṣubú níbi iṣẹ́ kan. Inú ìwé ìròyìn Punch lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú bí àwọn ọ̀dọ́ ṣe fi ohùn léde o fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ohun tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara. Wọ́n ní àwọn ọ̀dọ́ tí orúkọ wọn ń jẹ́ the Kwara South Youth Congress ni wọ́n ti ké sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti kéde ìlú òfararọ ìpè pàjáwìrì ní ìpínlẹ̀ Kwara látàrí bí ètò ààbò bẹ̀ ṣe ti fi ẹ̀gbẹ́ wọn gànà. Ọ̀ràwọ̀ ẹ̀bẹ̀ yìí sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ìkọlù àwọn ará bíi sí àwọn ará ìlú, ibi tí wọ́n ti ṣekú pa àwọn ènìyàn 15 tó fi mọ́ ọba aládé kan ní Ọdẹ ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ní ọjọ́ Àìkú Sunday tí ó kọjá. Wọ́n ní eléyìí ló sì ń dùn àwọn lọ́wọ́lọ́wọ́ yìí ní àwọn fi kọ ìwé yìí ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ bá wa kéde ìlú òfararọ ìpè pàjáwìrì ní ìpínlẹ̀ Kwara, nítorí gbogbo àwọn nǹkan wọ̀nyí ó ṣe bẹ́ẹ̀ ó ń dá ọgbẹ́ sí àwọn lọ́kàn. Wọ́n ní láti inú oṣù kìíní ọdún tí a wà yìí, ọ̀pọ̀ àwọn ènìyàn bíi 200, pàápàá jùlọ ní agbègbè gúúsù ìpínlẹ̀ Kwara, ní àwọn aráabí yìí ti jí gbé, ni wọ́n ti ṣe ikú pa ní àwọn agbègbè Baba Ńlá, Ọ̀rẹ̀kẹ́ àti Gánmú lóríṣiríṣi ni wọ́n ti ṣe ìkọlù sí wọn níbẹ̀. Àwọn ẹgbẹ́ yìí ni wọ́n ti wá sọ di mímọ̀ wípé pẹ̀lú bí ìjọba ṣe dá sí ọ̀rọ̀ yìí, àwọn aráabí yìí wọn mà tún fẹ́ dẹ́kun ìwà láabi wọn yìí, wọ́n tún ṣekú pa àwọn ènìyàn wọn. Wọ́n ní ẹ wò ó, ìgbésẹ̀ ìkọlù yìí ló ti jẹ́ kí ọ̀pọ̀ àwọn ènìyàn fi ibi tí wọ́n forí wọn sọlẹ̀ sí, wọ́n ti fi bẹ́lẹ̀ o, wọ́n sì ti ń sá àsálà fún ẹ̀mí wọn lásìkò yìí. Wọ́n ní ẹ má gbàgbé o ìpè ìṣẹ̀lẹ̀ yìí ló bẹ̀rẹ̀ láti ìgbà tí àwọn aráabí yìí tí wọ́n ti ń jí àwọn èèyàn gbé, tí wọ́n pa àwọn ènìyàn lẹ́yìn tí wọ́n kó àwọn ọmọ ológun kúrò lápá ọ̀dọ̀ tiwọn. Wọ́n ní ohun tí àwọn fẹ́ lásìkò yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ bá wa kéde ìlú òfararọ ìpè pàjáwìrì ní ìpínlẹ̀ Kwara. Inú ìwé ìròyìn Vanguard lẹ́ọ̀ ti kà á.
Ẹ wò ó, ẹ jẹ́ kémi náà máa lọ sínú ìwé ìròyìn Daily Post. Wọ́n ní ìpayà má ti dé báwọn olùgbé abúlé Róró lójú ọ̀nà máìlì 8 ní ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Òwòdé nípìnlẹ̀ Ògùn nígbà tí Fúlàní darandaran tí ó sọ di mímọ̀ wípé ọmọ òun sọnù lẹ́yìn ìgbà tí wọ́n lé àwọn kúrò nínú oko kan, tí àwọn ènìyàn sì bẹ̀rẹ̀ sí ní sọ àwọn àrẹ́sọ̀rọ̀ wípé àwọn Fúlàní tún ti dé o, Fúlàní tún ti gbéṣe wọn dé o. Wọ́n ní àwọn ọlọ́pàá, àwọn ọdẹ àti àwọn ará agbègbè náà ni wọ́n fọwọ́sowọ́pọ̀ o láti lọ wá ọmọ kékeré ọ̀hún, tí wọ́n sì padà rí òkú rẹ̀ nínú kòtò kan. Ìròyìn sọ di mímọ̀ wípé àwọn adarí agbègbè náà ni wọ́n mú àbá wá wípé kí gbogbo ènìyàn bẹ̀rẹ̀ sí ní búra o, kí òtítọ́ lè farahàn láàrin ọjọ́ 7. Wọ́n ní lójú ẹsẹ̀ ni ẹnìkan tó jẹ́ àgbẹ̀ àti ọlọ́dẹ kan eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Taiwo Amos náà ni ó bẹ̀rẹ̀ sí ní jẹ́wọ́ o wípé òun lòun ṣekú pa ọmọ náà o, kó tó di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní búra. Ó ní ṣàdédé ni òun gbọ́ ohùn kan létí òun tó sọ fóun wípé ó yá lọ pa ọmọ yẹn, ó yá lọ pa ọmọ yẹn. Ó lóun ò ṣe iyèméjì, ó ní òun súré lọ pa ni. Ó ní lẹ́yìn ìgbà tí òun ṣekú pa ọmọ náà tán ni òun rí àwọn ẹran ọ̀sìn wọn tí wọ́n fọ́n ká. Nígbà tí wọ́n sì bí léèrè wípé ṣé àwọn ẹran ọ̀sìn náà ṣé wọ́n dé inú oko rẹ̀ ni eléyìí tó lè ṣokùnfà ìbínú náà, ó dá wọn lóhùn wípé ó ní rárá o, ó ní wọn ò dénú oko òun o. Ó ní kódà náà ọmọ náà gan kò ṣe nǹkan kan fóun. Ó ní àwọn wọ́n sì sọ wípé kí ló wá dé tó fi wá bá, ó lóun ò mọ ipò òun kan gbóhùn kan létí òun ni tó ní pé kó lọ pa, kó lọ pa. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ náà ló ti wá mú ìpayà dé bá àwọn ará agbègbè náà o wípé irú kí leléyìí. Lákòótán, alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, iyùn Lánrè Ògúnlọ́wọ̀ náà ti wá sọ fún àwọn ará agbègbè náà wípé ẹ lọ rèé fọkàn yín balẹ̀ o, ẹ lọ rèé fọkàn yín balẹ̀. Ó sọ wípé ìgbésẹ̀ tó tọ́ àti ilé tó yẹ yóò wáyé lórí ìṣẹ̀lẹ̀ náà. Lẹ́ẹ̀kan sí inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀ tí rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Àwọn ìròyìn yìí láti mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ jẹ́ ká lọ sókè náà, tá a bá wá dé àwa máa fẹ̀ wọ́n lójú. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Níbí làwọn ti máa sọ lẹ́yọ kọ̀ọ̀kan bí àwọn ìròyìn yẹn ṣe rí lójú ìwòye tiwa. Ẹ má gbàgbé pé iná láǹfààní láti máa dá sí àwọn ìròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan. Jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Èkó, níbi tí baálẹ̀ kan ní ìpínlẹ̀ Èkó ti sọ di mímọ̀ wípé òun ti fi ẹ̀sùn kan ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, Káyọ̀dé Ẹgbẹ́tókun, àti alábòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó látàrí bí wọ́n ṣe ṣe ohun tí ó kù díẹ̀ káàtó sí òun nípa fífi ọwọ́ òfin gbé òun àbí àwọn ènìyàn rẹ̀ lọ́nà àìtọ́. Wọn níbi tí ó tún lè dé, wọ́n tún dá àwọn èèyàn méjì nínú mọ̀lẹ́bí rẹ̀, ìyẹn Táíwò Adélẹ́yẹ àti Akínọlá Akeem Adélẹ́yẹ. Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n dá wọn dúró fún ọjọ́ 2 tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ ni òun fi kọ̀wé ẹ̀sùn yìí lọ sí ilé ẹjọ́ láti gbéná wojú ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wo kí lẹ rí sọ̀rọ̀ yìí? Wọ́n ti ń sọ di mọ̀ pé bó tilẹ̀ jẹ́ pé wọ́n tí mú ọjọ́ tí wọ́n fẹ́ gbọ́ ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n ṣé kì í ṣe wípé ejò ti fẹ́ lọ́wọ́ nú lórí ọ̀rọ̀ tí baálẹ̀ yìí fi kan ẹni tí ń ṣe ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ̀yin náà lè fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ síbi tí.
Ẹnìkan tó ṣùgbọ́n kan rí jẹ́ olùdíje dupò gómìnà nípínlẹ̀ Èkó lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, eléyìí tí wọ́n ń pè ní Jandor. Wọ́n ní Ọlájídé Adédìran gbogbo lórúkọ ẹ̀, Jandor ni wọ́n máa ń pè é. Wọ́n ní pé òun ló máa sì sọ wípé tí a bá sọ̀rọ̀ nípa ipò gómìnà nípínlẹ̀ Èkó, ó lóun tó gbangba sùn lọ́yẹ̀ o. Ó ní kódà gan òun kájú òṣùwọ̀n ju ọmọ àríwá lórílẹ̀‐èdè Nàìjíríà Ṣèyí Tinubu lọ. Ó ní nítorí pé òun ti ròkun, òun ti rókun, òun ti rọ́ṣà wípé gbogbo ìdìbò yẹn pé kò jẹ́ tuntun fóun mọ́, ipe tóun bá wá débẹ̀ wípé àbóyá tẹ̀lé tí wọ́n fẹ́ ṣe lọ́dún 2027 tó fẹ́ díje dupò, ó ní òun tó gbangba sùn lọ́yẹ́ nítorí pé kíni, nítorí pé ìrírí làgbà.
Ìrírí lágbà. Ẹ jẹ́ ká wò ó, oṣù kókó ti wọlé dé tán, àtẹni tó ní ìrírí àtẹni tí ò ní ìrírí, gbogbo ẹ̀ ó di ọdún 2027. Ẹ lè fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa lórí ìròyìn yẹn. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, jẹ́ ká lọ síbi tí Olúwo àti ẹni tí ń ṣe Ọọ̀ni ti Ilé Ifẹ̀, Ọba Adéyẹyè, tí ọ̀rọ̀ tí ń ṣe bí ọ̀rọ̀ láàárín àwọn méjèèjì. Ọ̀rọ̀ t'Olúwo sọ ó ti lágbára báyìí, ó ti dá nǹkan lẹ̀ o nílẹ̀ kóòtù òjìrè ló wá mú ká àwọn ọba aládé parapọ̀ fún Olúwo ní ìgbédeke ọjọ́ 21, 21 days ultimatum, láti yí ọ̀rọ̀ ẹnu rẹ̀ padà, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ wípé Ọọ̀ni ti Ilé Ifẹ̀ ó lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú ìyàwó òun tẹ́lẹ̀tẹ́lẹ̀ Queen Channel láti ṣe kíni, láti gba ẹ̀mí lẹ́nu òun. Ọ̀rọ̀ ńlá rèé, òun ló ti mú ọ̀rọ̀ wá sí orí Ọọ̀ni ti ilé, ọ̀rọ̀ wá sórí ẹni tí ń ṣe Olúwo, Ọba Abdulrasheed Àkànbí. Ẹ wo, wọ́n ti fún ní ìgbédeke o. Kí lẹ rí sí ìgbésẹ̀ yìí? Wọ́n tún fẹ̀sùn kàn án pé òun ni lónìí, òun lọ́la, bó ṣe ń yí orúkọ ipò rẹ̀ padà ló ń yí padà lójú lẹ́yìn oṣù mẹ́fà mẹ́fà. Ìwọ kan náà ló ń jẹ́ Emir of Ìwó, ìwọ kan náà ló tún jẹ́ Aláàfin of Ìwó, ṣé ìwọ gan nìkan ni? Ẹ wò ó, kí lẹ rí sí gbogbo ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí.
Ọ̀gá àgbà fún iléeṣẹ́ ikọ̀ elétò ààbò, iyún ọ̀gágun Christopher Musa, òun náà ló máa sọ di mímọ̀ o wípé ìpàdánù àwọn iyebíye ìdílé ó lè ṣokùnfà àìsí ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Nǹkan tó ń túmọ̀ sí láti sọ náà ni wípé ó ní àwọn nǹkan tí à ń kojú ní orílẹ̀ Nàìjíríà bí nínú ètò àgbà àìsí ètò ààbò tá à ń kojú lórílẹ̀ Nàìjíríà, ó ní pé ìdílé náà ló ti tàn wá, nítorí pé ó ní ṣe pẹ̀lú ìdílé tó ní kálukú ti jáde. Ó ní ẹni tí ò bá lè dáàbò bo ìdílé rẹ̀, báwo ló ṣe lè dáàbò bo àwa lórílẹ̀‐èdè Nàìjíríà? Tó túmọ̀ sí náà ni wípé ilé tàṣíwò yẹn òun la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde, wípé ìwà tá a bá ń wù nílé, ojúṣe tá a bá ń ṣe nílé, òun náà ló máa fi wá ràn níta, ló máa fi wá ràn níta pa bóyá ilé wa, bóyá a ṣe dáadáa nílé. Ó ló fi sọ wípé ìdílé náà ni ó ṣe kí ni, wípé tí ìdílé bá ti wọ́, tí ìdílé bá ti kùnà, wípé torí pé ìdílé tẹ̀ ń wò yẹn òun nigi lẹ́yìn ọgbà agbègbè. Ó ní tí ò bá sí ìdílé gidi kò lè sí agbègbè gidi, nítorí ó wá ní wípé àìsí ìdílé tó dúró, tó ìdílé gidi, wípé òun náà ló ṣokùnfà àìsí ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó ní tá bá lè gbógun ti gbogbo ètò ìdílé tó ń mì lẹ́sẹ̀, tá bá lè gbógun tì í, ó ní kódà gan ètò ààbò orílẹ̀‐èdè Nàìjíríà yìí yóò máa lọ gerege ni, nítorí pé kíni, nítorí pé ilé náà la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde.
Ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Báwo ló ṣe rí lójú ìwòye tí yín? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká lọ síbi tí àwọn olórí ẹ̀ṣọ́ ààbò ní ìpínlẹ̀ kankan nílẹ̀ Yorùbá Ti jí gìrì o láti rí pé àwọn sọ ètò ààbò lókùnlé dandan, látàrí wípé wọ́n ti gbọ́ wípé àwọn agbésùmọ̀mí, àwọn Fúlàní ní ìpínlẹ̀ Kwara, wọ́n fẹ́ máa rápálá wọ apá ọ̀dọ̀ tiwa nílẹ̀ Yorùbá. Àwọn ò sì lè lajú àwọn lẹ̀ kí irú eléyìí máa ṣẹlẹ̀ ni wọ́n fi fi ọ̀rọ̀ léde wípé ẹ lọ́ọ́ fọkàn balẹ̀ o, gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò nílẹ̀ kóòtù òjìrè làwọn ti ṣe kíni làwọn ti mú lókùnkúndùn. Ẹ má gbàgbé pé wọ́n ń ṣe ọṣẹ́ fún àwọn ti ìpínlẹ̀ Kwara tó jẹ́ wípé wọ́n ń pa àwọn ènìyàn bẹ́ẹ̀, wọ́n ń gbé àwọn ènìyàn. Ẹ wò ó, ti sọ ọ̀pọ̀ ènìyàn di aláìnílé lórí, ọ̀pọ̀ ènìyàn ti pàdánù àwọn mọ̀lẹ́bí ojúlùmọ̀ sọ́wọ́ àwọn ará àbíyé. Ẹ wò ó, kó má bàa wá ṣe bẹ́ẹ̀, kó má bàa wá kàn wá, Ọlọ́run jẹ́ kó kàn wá ni a fi ń ṣe kíni la fi ń sọ eléyìí di mímọ̀ láti ọ̀dọ̀ àwọn olórí ẹ̀ṣọ́ ààbò wa nílẹ̀ kóòtù òjìrè pé ẹ wò ó, ẹ̀yin ọmọ Yorùbá, àwa náà ti ń ṣe èyí tí a lè ṣe lápò ọ̀dọ̀ tiwa. Ẹ fẹ́ kà á, ẹ ti mọ bí tẹ́ ti kà á, ṣùgbọ́n yín kẹ́ wá láǹfààní láti darapọ̀ mọ́ wa nípa fífi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section. Kí lẹ rí sí ìgbésẹ̀ àwọn ènìyàn wọ̀nyí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section. Láti bẹ̀, a gbà lọ sí ọ̀dọ̀
Alákòóso fún ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ẹni làbò ìlú nípínlẹ̀ Ẹdó, eléyìí tí orúkọ rẹ̀ jẹ́ Agu Gbénga, wọ́n ní òun ló mà ti gbèkúrú jẹ ní ọwọ́ ẹbọra. Wọ́n ní pé lẹ́yìn wọ́n ló lọ síbi ìpàdé kan ni wọ́n ló sì bá wọn sọ̀rọ̀ àlàáfíà níbẹ̀. Lẹ́yìn ìgbà tí ó ṣetán ni ó ṣàdédé yọ̀ tó yọ̀ ṣubú, tó sì ṣe kíni, tó sì ṣubú lulẹ̀ ní ojú ẹsẹ̀. Wọ́n ní pé àwọn tó wá dáwọ́jọ wà níbi ìpàdé náà, wọ́n ní wọ́n gbé ìgbàgbà wọ́n dìdìdìdì wípé à káwọn tiẹ̀ wá nǹkan ṣe sí i bóyá ó láti fi dóòlà ẹ̀mí rẹ̀. Wọ́n ní lẹ́yìn ìgbà náà tí wọ́n rí pé àwọn agbára àwọn ò ká ni wọ́n gbé lọ sí ilé ìwòsàn. Wọ́n ní nílé ìwòsàn náà ni wọ́n ti wá fìdí ẹ̀ múlẹ̀ wípé ẹ wò, ẹlẹ́kọ̀ọ́run ti polówó, ó ti gbèkú jẹ lọ́wọ́ ẹ̀bọ̀ra, tí ó sì ya àwọn ènìyàn lẹ́nu wípé ẹni tó wá síbi ìpàdé náà pẹ̀lú ara pípé, pẹ̀lú ìlera pípé, wípé kí ló wá dé tó lè ṣe tí nǹkan báyẹn tó lè ṣokùnfà pé èèyàn kàn yọ̀ ṣubú, ó dẹ̀ gbabẹ̀ lọ. Àfi k'Ọlọ́run bá máa ṣàánú wa. Ètèmi tiẹ̀ tún wá rí, àfi k'Ọlọ́run ṣàánú wa ni wípé gbogbo nǹkan tó bá ń ṣèyàn láyé yìí, ẹ wò ó, ẹ jẹ́ ká máa fúnra wa nísinmi, ẹ jẹ́ ká máa fọkàn ara wa balẹ̀. Kò sí ìṣòro kan tó máa gbà láyè yìí tí ò ní ní àtúnṣe. Ẹ jẹ́ ká fọkàn ọ̀tọ̀ náà, èèyàn lè jáde kó wọṣọ, kójú ẹ̀ gún régé. Ẹ mọ̀ nǹkan tẹ́ni yẹn rò nínú oníkálukú ló ní nǹkan tó ń bò má bí aṣọ, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà kò sí nǹkan tó lè máa ṣọ́ ká lè máa bò má bí aṣọ. Ẹ má jẹ́ kí kó ṣe ìpalára fún wa. Ẹ jẹ́ ká máa fi ojú fò pé wò ìwọ bá ìwọ tó dé, ìwọ ìṣòro tó dé, ìwọ náà ni wàá lọ. Ká má fi gbàgbọ́ gbé tó bá láì jẹ́ bẹ́ẹ̀ ni. Ẹ wò ó, ọlọ́mọ yẹn kéèyàn lọ kúkú fọ̀tàyọ̀, kéèyàn lọ kúkú òjijì. Bí èmi ṣe fẹ́ lẹ́sọ ní tó fẹ́ sọ lé lórí.
Owó ti sọ́tàn, Ọlọ́run jẹ́ kó sọ̀rọ̀ tán. Torí gbogbo àwọn ohun tó mẹ́nubà yìí náà, ohun gbòógì ni tí mo rí wípé àwọn aráalé wọn á ti rí nǹkan àbí ìkejì dìmú nínú ọ̀rọ̀ èyí tó sọ yìí. Ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa ohun tẹ́ bá rí sí ọ̀rọ̀ yẹn. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ Kwara. Àwọn náà ti fi ohùn léde fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé bá wa kéde ìlú ò fararọ pẹ̀lú gbogbo ìkọlù tó ń wáyé sí wa lọ́tùn lósì ní ìpínlẹ̀ Kwara. Ẹ gbà wá, ẹ má jẹ́ kí wọ́n pa wá tán. Tẹ́ bá bi mí léèrè, máa sọ bí wọ́n pé wọ́n rí eléyìí sọ eléyìí. Bí ààrẹ ò bá tilẹ̀ kéde rẹ̀, wọ́n á tiẹ̀ lè tètè wá nǹkan ṣe sí àwọn nǹkan wọ̀nyí ni àwọn ọ̀dọ́ yìí ṣe ń pa gbogbo ariwo yìí síta. A dẹ̀ ní ìgbàgbọ́ pé wọ́n máa bá wọn wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ká lọ sí ohun tẹ́ bá rí sí ìròyìn tèmi sọ tán yìí, tájọ jíròrò lé lórí tán yìí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀.
Ìpayà náà ni wọ́n ní ó ti dé bá àwọn olùgbé abúlé Róró lójú ọ̀nà máìlì 8 níjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Òwòdé nípínlẹ̀ Ògùn mà ní. Wọ́n ní pé níṣe ni Fúlàní darandaran ló wá sí agbègbè náà, ló sọ di mímọ̀ wípé òun máa wá ọmọ òun, òun wá ọmọ òun. Wọ́n ní wípé lẹ́yìn ìgbà tí wọ́n lé wọn kúrò nínú oko wọn, wà nínú oko ẹnìkan ni wọ́n lẹ́yìn ìgbà tán lé wọn kúrò, wọ́n ṣàdédé pa òun màrán ọmọ òun. Wọ́n níbi táwọn àwọn èèyàn tẹ̀ sí rìn káàkiri, àwọn èèyàn tún wà pa àwọn Fúlàní darandaran yìí tuntun ní ìpọ́n tó fẹ́ ṣiṣẹ́ láabi báyìí. Wọ́n ní pé wọ́n ṣáà wọ́n ràn lọ́wọ́, fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀ àti ọlọ́pàá àtàwọn ọlọ́dẹ tó wà lágbègbè náà láti lọ wá ọmọ náà. Wọ́n ní wọ́n ṣàdédé rí ọmọ rẹ̀ nínú kòtò kan. Wọ́n bá wà pa kí wá leléyìí, kí ni kí ló lè ṣokùnfà eléyìí. Wọ́n ní àwọn adarí nínú ní agbègbè náà ní ọba má bà wá wípé ó dà náà o, gbogbo ẹ̀yin ará agbègbè náà o, Ta ló mọ nǹkan tó ṣokùnfà ọmọ, ta ló lọ́wọ́ nínú ẹ̀? Wọ́n ní gbogbo wọn wò wọ́n fọwọ́ lẹ́rán, àmọ́ tó gbogbo wọ́n ṣàtẹ́wọ́ pẹ́pẹ́pẹ́ ni. Ó dáa náà, ó yẹ gbé wa máa búra ní pé tẹ́ bá ti búra ọjọ́ 7 péré lẹni náà ló fi máa rí, ló fi máa ní kíní yẹn fi máa jẹyọ sórí ẹni tó ṣiṣẹ́ láabi náà. Wọ́n ní pé kó tó di pọ́n búra báyìí ni ẹnìkan tó kọ nawọ́ sókè, yẹn àgbẹ̀ ni ẹni náà, àgbẹ̀ àti ọlọ́dẹ ló nawọ́ sókè wípé ẹ wò ó, òun lòun pa, òun lòun pa. Wọ́n ní kí ló tó pa? Ó ní à òun kàn ṣàdédé ń gbọ́ ohùn kan létí òun ni tó ní sórí ọmọ tó ń wo ó yá lọ pa. Àní ọlọ́pàá ní òun lòun pa. Ó ní àní ọlọ́pàá ní àwọn lòun lòun pa sẹ̀. Tó ní nígbà tó ń yẹn ṣàǹdé kókó pé àní ọlọ́pàá. Wọ́n nílò òun bá súnmọ́ o, ló bá sì pa ọmọ náà. Wọ́n wá ní wípé ọ̀dà náà ṣáwọn ẹran ọ̀sìn yẹn ṣé ń wọnú oko rẹ ni? Ó ní rárá o, ó ní wọn wọnú oko òun o. Ọ̀dà náà ṣé ọmọ náà ṣe ọ ni? Ó lọ́mọ náà ṣe òun, àlóhùn lòun gbọ́. Wọ́n ní lójú rẹ̀ bá dá wáyé. Wọ́n wá sọ nísìnyí wípé wọ́n ní àwọn iléeṣẹ́ ọlọ́pàá ó tún wá fi ọkàn àwọn ará bìbì náà balẹ̀ wípé ẹ má ṣe kí ni, ẹ fọkàn ara ètò àwọn òkú wọn ti káyà tó kù ká irú kí leléyìí, àmà ṣùgbọ́n eléyìí gọ́nà má ṣàánú wa. Àjẹ́ wípé tó bá yẹ kó kè ṣe pé ọmọ Fúlàní dandan tẹ́kọ̀ọ́ ẹlòmíì náà lórí bí wọ́n ti pé àkọlọ́ ṣàánú ni. Wọ́n ló wá sọ pé kán fi ọkàn wọn balẹ̀ lágbègbè náà o, wípé ìgbésẹ̀ tó tọ́ àtẹlẹ́ tó yẹ yóò wáyé lórí ìṣẹ̀lẹ̀ náà.
Ọ̀rọ̀ rèé láàárọ̀ òní lórí àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan tá a ti mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ̀yin náà láǹfààní láti bá wa dá sí àwọn ìròyìn yẹn. Àwọn tá a bá jìjọ wò gígùn nígún òníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́ láàárọ̀ òní, a dúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Ó yá, jẹ́ ká máa dágbére díẹ̀díẹ̀.
Ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n ọ̀nfàǹfù ni ò jẹ́. A ò ní rí jù báyìí lọ lórí ètò wa, ètò yín Ojúmọ́ Aláyọ̀. Mo ní ẹ̀yin olólùfẹ́ bàbá BGI TV, mo mọ̀ pé nífẹ̀ẹ́ wa, àwa náà nífẹ̀ẹ́. Wọ́n fi tọ̀wọ̀tọ̀wọ̀ wọ́n fi àkókò ìsọfún yín pé àwa náà nífẹ̀ẹ́ yín. Mo wá sọ yín pé ojú tẹ̀ fi ń wò wá, ojú náà kò ní fọ́ láṣẹ Èdùà. Etí tẹ̀ sì fi ń gbọ́ wa, etí náà kò ní di. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé òdùn náà ni mi ò kí ń ṣàìmọ̀ fọlọ́kọ. Orúkọ tèmi ò yí padà o, Títílayọ̀ Àgbọ̀ọ́lá náà ni. Ẹ má wàá gbàgbé láti darapọ̀ mọ́ lójúkò ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ̀yẹ méjì ìjáṣà, ẹ̀yẹ méjì ìjọ́kìn, Bàbá Gbàgede ló wà bẹ́ẹ̀, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà.
Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè yọ, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tì í tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé wípé ìròyìn eré ìdárayá ń bọ̀ láti orí pápá BGI TV. Ire o,
ire kàbìtì.
Ẹ káàbọ̀ padà sí abala tá a pè ní láti orí pápá BGI TV. Níbi la ó ti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá. Ẹ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àṣeyọrí tí ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles tí wọ́n ṣe ní àná òde yìí. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn Aliyu Zubairu, òun ló ti sọ dímọ̀ pé àṣeyọrí tí àwọn ṣe nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Saudi Arabia ló jẹ́ èyí tí ó ṣe pàtàkì fún àwọn. Gẹ́gẹ́ bí ó ṣe ń sọ ọ̀rọ̀ yẹn di mímọ̀ ní àárọ̀ òní. Ẹ má gbàgbé pé Nasiru Salihu, Amos Achoche àti ẹni tí ń ṣe Daniel Bameyi, òun ni wọ́n gbá góòlù yẹn wọlé fún orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ni wọ́n fi wá sọ dímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti ṣe kíni, wọ́n ti ta bí eléyìí lẹ́yìn tí wọ́n jẹ́ gba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Norway níbi ìfẹsẹ̀wọnsẹ̀ wọn àkọ́kọ́. Ṣùgbọ́n ní báyìí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn Aliyu Zubairu ló ti sọ dímọ̀ pé eléyìí àtúbọ̀ ṣe bẹ́ẹ̀ á fún wa ní ìwúrí láti ṣe dáadáa nígbà tá a bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Colombia níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó kàn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ́yẹn. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn àgbà ọ̀jẹ̀ Agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn Eric Chelle ni ó ti sọ ọ́ di mímọ̀ pé òun ti fìwé pé àwọn agbábọ́ọ̀lù 23 fún ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀ yọ èyí tí wọn yóò máa gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Lesotho àti olómìnira Benin Republic. Ẹ má gbàgbé pé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ṣì ń fi ojú sọ́nà láti wò ó bóyá àwọn yóò perégedé àbí àwọn ò ní perégedé pẹ̀lú bí FIFA ṣe yọ àmì 3 kúrò lára ti àmì South Africa. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dídùn yìí, ìgbìyànjú wa la wá fẹ́ dé ládé báyìí láti túbọ̀ jáwé sóbì. Wọ́n pe William Troost-Ekong, wọ́n pe Terem Murphy, Sẹ̀mí Àjàyí, Alhassan Yusuf àti Ọlákúnlé Olúṣẹ́gun wípé ẹ̀yin náà ẹ máa bọ̀, ẹ wá bá wa kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀ yọ yìí. Akọ ìgbà àkọ́kọ́ rẹ̀ rèé tí wọn yóò máa pè é sínú ikọ̀ agbábọ́ọ̀lù ti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí orílẹ̀-èdè Turkey nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray. Akọ́nimọ̀ọ́gbá ikọ̀ agbábọ́ọ̀lù náà ìyẹn Okan Buruk ló ti sọ dímọ̀ pé ṣe rí ọ̀rọ̀ Victor Osimhen, a máa fún ní sinmi púpọ̀ púpọ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí a fẹ́ gbá lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé ọ̀la yìí. Ẹ má gbàgbé pé Victor Osimhen ló gbá góòlù kan ṣoṣo wọlé nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool pẹ̀lú àmì ayò 1-0. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, wọ́n ti sọ pé Victor Osimhen ló ṣeéṣe kí wọ́n máa fún ní ìsinmi ọ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn kí ó lè láǹfààní láti ṣe dáadáa níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó kọ̀. Ẹ jẹ́ ká wo bọ́ọ̀lù náà yóò ṣe rí pẹ̀lú ìyẹn lápá yẹn. Ó di agbọ́ àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré Novak Djokovic, òun ni ó ti ń sọ dímọ̀ pé ẹ wò ó, lágbo àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré kò sí ìṣọ̀kan láàrin wa gẹ́gẹ́ bí òun ṣe fẹ́ jẹ́ kí ó wáyé sí. Ó sọ dímọ̀ pé láti nǹkan bí ọdún 15 sẹ́yìn báyìí, àwọn akẹgbẹ́ wọn ni wọn kò tí ì ní ìṣọ̀kan láàrin ara wọn, èyí tí ó ṣe bẹ́ẹ̀ tí ó ń kọ òun lóminú púpọ̀. Ó sọ eléyìí dímọ̀ lẹ́yìn tí Carlos Alcaraz tí ó ṣe bẹ́ẹ̀ tó fà sẹ́yìn níbi ìdíje Shanghai Masters láti lọ sinmi látàrí ìfarapa èyí tí ó ní. Alcaraz àti Coco Gauff, Iga Swiatek ni wọ́n ti wá jáde sí gbangba wálé wípé ẹ wò ó bí gbogbo kàlẹ́ndà yẹn ṣe rí lásìkò yìí, ó fẹ́ ṣapá kan jà wọ́n, ṣùgbọ́n a máa tẹ̀síwọ́ wájú ni. Novak Djokovic ló ti wá sọ dímọ̀ pé kò yẹ kó máa rí bẹ́ẹ̀, ó yẹ káwọn máa fi ohùn ṣọ̀kan lórí ohun tí àwọn fẹ́ àti èyí tí àwọn ò fẹ́. Yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ọ̀rọ̀ Novak Djokovic. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè àgbáńláyé FIFA ni wọ́n ti ṣe àfihàn bọ́ọ̀lù èyí tí wọ́n yóò máa ṣe àmúlò rẹ̀ níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé 2026 World Cup. Ẹ má gbàgbé pé orílẹ̀-èdè mẹ́ta ni yóò máa gba àlejò ìdíje yìí, United States, Mexico àti Canada, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ fún gbogbo àwọn ènìyàn. Níbi tọ́rọ̀ wá dé lóye, ẹni tí ń ṣe ààrẹ fún àjọ FIFA ìyẹn Gianni Infantino ló sọ pé bọ́ọ̀lù yìí ni wọ́n ṣe àfihàn rẹ̀ ní ìlú New York ní àná òde yìí, wípé kékulé gbọ́ kó lọ sọ fún tókó, kí àdó gbọ́ kó lọ rò fóbẹ̀, wípé bọ́ọ̀lù yìí gangan ni wọn yóò máa ṣe àmúlò rẹ̀. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká fi eléyìí ṣe ìlọ níbi tí wọ́n ti sọ dímọ̀ pé ṣe rí ẹni tí ń ṣe Jude Bellingham, òun ni wọn kò fi ìwé pè ó sínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè England lọ́jọ́ Ẹtì Friday òní, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ pé orílẹ̀-èdè rẹ̀ yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Wales àti Latvia. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ pé ìdí tí wọ́n ṣe ṣerú ìgbésẹ̀ yìí ni kò tí ì yé ẹnikẹ́ni, ṣùgbọ́n wọ́n ní bóyá torí ó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ láti ibi ìfarapa ni wọ́n ṣe ní kó sinmi dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè England. Níbi tọ́rọ̀ dídò yìí, Jude Bellingham, ẹ má retí rẹ̀ o, ẹ̀yin ti orílẹ̀-èdè England. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ fún ti ìròyìn eré ìdárayá ní àárọ̀ òní. Oníyan ṣeun lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Níbi la ó rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá láti orí pápá BGI TV títí dìgbà mìíràn tá a tún fi máa kọ̀tún ètò yìí wá. Ọdún ní mímì kí n ṣe àìmọ̀ fólókó àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.